Kí ló dé táwọn Olùbàdàn ń wájà léraléra, àti pé kí nìdí rẹ̀ tí Ìbàdàn ṣe ń jẹ́ ọmọ agbọ́tikúyọ̀? Àlàyé ọ̀rọ̀ rèé o. Láìpẹ́ yìí ní Kábíyèsí Ọba Olùbàdàn tilẹ̀ Ìbàdàn, Ọba Owólabí Ọlákúlẹ́hìn tẹrí-gbàsọ, tí Kábíyèsí Olùbàdàn darapọ̀ mọ́ àwọn baba ńlá wọn. Erin ṣubú kò lè dìde, ẹja ńlá lọ níbú, arọ gidigba lọ lálẹ́ odò. Kábíyèsí Ọba Olùbàdàn tilẹ̀ Ìbàdàn ni yóò jẹ́ Olùbàdàn kẹtàlélógójì tí yóò jẹ́ gẹ́gẹ́ bíi Olùbàdàn nílẹ̀ Ìbàdàn. Oṣù yìí gan ni kábíyèsí pé ọdún kan lórí apẹ̀rẹ̀ gẹ́gẹ́ bíi Olùbàdàn. Oṣù tí wọ́n pé ọdún kan náà ni wọ́n wájà. Láti ìgbà tí Kábíyèsí Ọba Olùbàdàn tilẹ̀ Ìbàdàn ti papòdà ní ọ̀pọ̀lọpọ̀ ìbéèrè tí ń jáwọ́ jásẹ̀ káàkiri lódò ọkàn àwọn èèyàn. Lára irú ìbéèrè bẹ́ẹ̀ ni pé kí ló dé táwọn Olùbàdàn ń wájà léraléra àti ìdí tí Ìbàdàn ṣe ń jẹ́ ọmọ agbọ́tikúyọ̀. Ohun tó fa ìbéèrè yìí kò ṣẹ̀yìn bí àwọn èèyàn ṣe wòye pé láàrin ọdún 2019 sí ọdún 2025, ọba Olùbàdàn mẹ́ta ni wọ́n ti wájà tí wọ́n ti darapọ̀ mọ́ àwọn baba ńlá wọn. Ṣe é rántí Ọba Sálíù Adétúnjì? Ṣe é rántí Ọba Ọlálékan Balógun? Kó tóó wáá kan Ọba Owólabí Ọlákúlẹ́hìn. Ọba Sálíù Adétúnjì wà lórí apẹ̀rẹ̀ gẹ́gẹ́ bíi Olùbàdàn láàrin ọdún 2016 títí di ọjọ́ 2 oṣù kínní ọdún 2022 tí Kábíyèsí Ọba Sálíù Adétúnjì náà lọ́ọ́ darapọ̀ mọ́ àwọn baba ńlá wọn, kó tóó wáá di pé oyè Olùbàdàn yí títí ó yí kan Ọba Ọlálékan Balógun léyìí tó di Olùbàdàn kejìlélógójì nílẹ̀ Ìbàdàn tó gorí apẹ̀rẹ̀ lọ́jọ́ 4 oṣù kẹta ọdún 2022. Ọba Ọlálékan Balógun àwọn náà wọ́n tẹrí gbaṣọ lọ́jọ́ 27 oṣù kẹta ọdún 2024, léyìí tó túmọ̀ sí wípé ọdún kan péré ní kábíyèsí ìyẹn Ọba Ọlálékan Balógun náà lò lórí apẹ̀rẹ̀ kó tóó wáá di pé ó kan Ọba Owólabí Ọlákúlẹ́hìn tí wọ́n fi jẹ́ Olùbàdàn tilẹ̀ Ìbàdàn ẹlẹ́ẹ̀kẹtàlélógójì lọ́jọ́ 12 oṣù keje ọdún 2024, léyìí tí wọ́n jáde láyé nínú oṣù kan náà. Èyí gan ló fa ìbéèrè tọ́pọ̀ ń béèrè wípé tá a bá ní ká wò ó láàrin ọdún 6 sí àkókò yìí, àwọn ọba ilẹ̀ Ìbàdàn mẹ́ta ni wọ́n ti tẹ́rí gbaṣọ. Àmọ́ wọ́n ní okùn kì í gùn títí kó má níbi tó ti ṣẹ̀ wá, bẹ́ẹ̀ bí ò bá nídìí obìnrin kì í jẹ́ kúmólú. Lẹ́yìn tí ọba Olùbàdàn tilẹ̀ Ìbàdàn, Ọba Owólabí Ọlákúlẹ́hìn wájà, ọ̀pọ̀ èèyàn káàkiri ilẹ̀ Yorùbá ló ń fi ọ̀rọ̀ ìbánikẹ́dùn ránṣẹ́ sí ààfin rẹ̀. Àmọ́ báwọn èèyàn ṣe ń bá ìdílé orí adé náà kẹ́dùn àti gbogbo àwọn olùgbé ìlú Ìbàdàn làwọn míín ń wòye pé kí ló dé táwọn Olùbàdàn kì í pẹ́ lórí oyè. Kódà ṣe ni àwọn èèyàn kan tún ń kọminú pé kí ló dé táwọn èèyàn kan máa ń yọ̀ lásìkò tí Olùbàdàn bá wájà. Àgbà oyè Ọlálékan Alábí tó tún jẹ́ Máyé Olùbàdàn tan ìmọ́lẹ̀ sí àwọn ìbéèrè méjèèjì yìí pé kí ló dé táwọn Olùbàdàn ń wájà léraléra àti ìdí tí Ìbàdàn ṣe ń jẹ́ ọmọ agbọ́tikúyọ̀. Nígbà tó ń sọ̀rọ̀, àgbà oyè Ọlálékan Alábí ní bí wọ́n ṣe ń joyè nílẹ̀ Ìbàdàn yàtọ̀ sí bí wọ́n ṣe ń ṣe láwọn ibòmí-ín nílẹ̀ Yorùbá. Ó ní kódà nígbà tí àwọn òyìnbó aláwọ̀ funfun ṣì wà níbí, wọ́n rí i pé ìyàtọ̀ wà nínú bí wọ́n ṣe ń yan ọmọ òye nílẹ̀ Ìbàdàn nítorí ètò náà kò ní màgòmágó kankan nínú. Bẹ́ẹ̀ ni bàbá tún ṣàlàyé pé wọn kì í fi owó ṣe é tàbí pé mo mọ èèyàn kan tó bá ti gbẹ́sẹ̀ lórí àkàbà yẹn, ibi tí Ọlọ́run bá ti sọ pé ó máa parí rẹ̀ sí náà ló máa parí rẹ̀ sí. Àgbà oyè Ọlálékan Alábí fi kún un pé àwọn àkàbà tí olóyè Ìbàdàn kan yóò gùn fún ọ̀pọ̀lọpọ̀ ọdún púpọ̀, èyí tó máa ń jẹ́ kí wọ́n di arúgbó kí wọ́n tóó dé ipò Olùbàdàn rèé.
Nígbà tó ń sọ̀rọ̀ lórí bóyá ọmọdé lè rọ́lẹ̀ Olùbàdàn, Olóyè Lẹ́kan Alábí ṣàlàyé pé ìpàdé kan ti wáyé rí ní gbàgede ọgbà ilé ẹ̀kọ́ Fásitì Ìbàdàn níbi tí ọ̀kan lára àwọn tó sọ̀rọ̀ níbẹ̀ ti dábàá pé kí olóyè Ìbàdàn tó bá ti lé ní 60 ọdún fa ọmọ bíbí inú rẹ̀ kalẹ̀ láti rọ́lẹ̀ Olùbàdàn. Olóyè Alábí ní níṣe ni àwọn èèyàn tó wà níbi ìpàdé ọ̀hún kọ̀ jálẹ̀ pé èyí kò lè ṣeé ṣe o. Ó ní àsìkò náà ni wọ́n sọ pé ẹni tó bá fẹ́ẹ́ rọ́lẹ̀ kó lọ́ọ́ bẹ̀rẹ̀ ní ìpele oyè mọ́gàjí gẹ́gẹ́ bó ṣe wà láti ìgbà ìwáṣẹ̀ àti pé orí yóò gbé e dé àkàsọ̀ oyè tí orí yóò gbé e dé. Olóyè Alábí mẹ́nubà pé Ọba Yunusà Bankole Ọládọjà Ògúndípẹ̀ lo ọdún 15 lórí ipò mọ́gàjí kó tóó dé ipò Olùbàdàn. Gẹ́gẹ́ bó ṣe sọ, ìgbà náà ni gómìnà tẹ́lẹ̀ Abiola Ajimobi pàṣẹ kí gbogbo àwọn tó wà lórí ìlà láti joyè Olùbàdàn máa ṣe àyẹ̀wò ìlera wọn. Olóyè Lẹ́kan Alábí sọ pé kò sí ohun aburú kankan tí yóò ṣẹlẹ̀ sí ẹni tí ipò náà kàn báyìí, ìyẹn Olóyè Rashidi Ládọ́jà tó ti fi àkókò ìgbà kan jẹ́ gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ tó tún ti jẹ́ aṣòfin nílẹ̀ẹ́gbìmọ̀ asòfin àpapọ̀ ilé wa. Alábí ní kété tí èèyàn bá ti rọ́lẹ̀ Olùbàdàn ni àwọn mọ̀lẹ́bí rẹ̀ yóò ti máa gbàdúrà fún un pé lágbára Ọlọ́run, ìwọ náà yóò kájọ Ìbàdàn, ó kájọ Ìbàdàn. Iye ọdún tí oníkálukú yóò lò wà lọ́wọ́ Ọlọ́run. Nígbà tó ń sọ̀rọ̀ lórí ìdí tí wọ́n fi ń pe Ìbàdàn ní ọmọ agbọ́tikúyọ̀, Olóyè Ọlálékan Alábí ní tí olóyè kan bá ti gòkè àgbà láti oyè mọ́gàjí sí adelé, wọ́n máa ń sọ fún ẹni náà pé mádàríkàn ni oyè náà jẹ́. Èyí tó túmọ̀ sí pé irú ẹni bẹ́ẹ̀ kò gbọ́dọ̀ ro ibi sí ẹni tó wà níwájú rẹ̀, ẹni tí wọ́n jọ jẹ́ sàwáwù àtàwọn tó wà lẹ́yìn rẹ̀, nítorí irúfẹ́ èrò ibi bẹ́ẹ̀ lè dá lé ẹni náà lórí. Àgbà-òye Lẹ́kan Alábí tún ṣàlàyé pé Ìbàdàn tí wọ́n bá ń sọ pé agbọ́tikúyọ̀, ó túmọ̀ sí pé bí ẹnikẹ́ni kò bá lọ, ẹlòmíràn kò lè gòkè. Ìyẹn ni pé o kò ní í lè lọ sókè tí ẹnì kan kò bá lọ gẹ́gẹ́ bó ṣe wà nínú oyè iléeṣẹ́ ọmọ-ogun. Lẹ́kan Alábí parí ọ̀rọ̀ rẹ̀ pé ìlú, fèrè àti ṣẹ̀kẹ̀rẹ̀ ni wọ́n fi ń mọ̀ pé Olùbàdàn wájà láyé àtijọ́. Ó ní ìdí rèé tí wọ́n ṣe máa ń lu ìlú nílé ẹni tí oyè Olùbàdàn bá kàn ní kété tí Olùbàdàn tó wà lórí oyè bá ti gbéṣẹ́ tán. Tẹ́ ẹ̀ bá gbàgbé pé Olùbàdàn tilẹ̀ Ìbàdàn, Ọba Owólabí Ọlákúlẹ́hìn rèwàlẹ̀ àṣà lẹ́ni 90 ọdún. Òwúrọ̀ kùtù ọjọ́ keje oṣù keje ọdún 2025 ní ìròyìn ọ̀hún tàn kálẹ̀ pé Ọba Ọlákúlẹ́hìn darapọ̀ mọ́ àwọn baba ńlá rẹ̀. Ọba Ọlákúlẹ́hìn sì ni Olùbàdàn kẹtàlélógójì tí yóò jẹ́, tí àwọn Olùbàdàn 42 sì ti jẹ́ síwájú rẹ̀. Ọba Owólabí Ọlákúlẹ́hìn ní ọba kejì nílùú Ìbàdàn tó pàṣẹ láti inú ààfin tuntun tí ìlú ṣẹ̀ṣẹ̀ kọ́ lẹ́yìn Ọba Yẹsùfù Olóyédè Àṣàníkẹ́ tó jẹ́ ọba àkọ́kọ́ tí yóò gbé ní ààfin tó wà ní Ọjà-ọba. Ọjọ́ kẹwàá oṣù keje ọdún 2024 ní Gómìnà Ṣèyí Mákindè sí ààfin tuntun náà lẹ́yìn táwọn àtúnṣe wáyé níbẹ̀. Ìrìnàjò Ọba Ọlákúlẹ́hìn sí ìtẹ́ Olùbàdàn bẹ̀rẹ̀ lọ́dún 1983 lẹ́yìn tó jẹ́ oyè mọ́gàjí agboolé rẹ̀. Orúkọ agboolé náà ní Ìdílé Ìgè Ọlákúlẹ́hìn ní Ìta Baálẹ̀ tó wà nílùú Ìbàdàn. Ipò náà ló wà títí tó fi dé ipò Balógun ilẹ̀ Ìbàdàn, èyí tó jẹ́ ọ̀kan lára àwọn olóyè tí ipò wọn ga jù lọ nílẹ̀ Ìbàdàn. Ọjọ́ kejìlá oṣù keje ọdún 2024 ló gba ọ̀pá àṣẹ Olùbàdàn tilẹ̀ Ìbàdàn. Ọjọ́ méjì sẹ́yìn ló ṣe ayẹyẹ 90 ọdún lókè eèpẹ̀ tí kábíyèsí náà tó sì ń múra ayẹyẹ ọdún kan lórí ìtẹ́ Olùbàdàn kí ẹlẹ́mìí tó gbà á. Lẹ́yìn èyí ni ọ̀pọ̀lọpọ̀ ti ń fojú sọ́nà láti rí ẹni tí oyè Olùbàdàn kàn. Gẹ́gẹ́ bẹ́ ẹ ṣe mọ̀ wípé ìtọ̀sẹ̀ àti àkàbà ní ọ̀rọ̀ oyè Olùbàdàn jíjẹ nílẹ̀ Ìbàdàn. Ẹni tí oyè náà kàn gẹ́gẹ́ bí àlàkalẹ̀ àti ìlànà tó wà nílẹ̀ fún oyè Olùbàdàn náà ni ẹnìkan tó ti fi ìgbà kan rí jẹ́ gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ tó tún jẹ́ aṣòfin, ìyẹn Olóyè Rashidi Ládọjà, ní ojú gbogbo ń wò báyìí pé yóò jẹ́ ọba Olùbàdàn tilẹ̀ Ìbàdàn 44, pẹ̀lú àdúrà àti èròǹgbà pé yóò pẹ́ ju ọmọ owú lọ, torí wọ́n ní pẹ́pẹ́pẹ́ lọmọ owú ń ṣe nílé arọ́. Eléyìí tó túmọ̀ sí wípé ó di dandan kí ẹ̀mí ọlá bàbá náà kó gùn lórí ìtẹ́. Kálukú ni wọ́n ti bẹ̀rẹ̀ sí í fi ọ̀rọ̀ ìkíni kú oríire ránṣẹ́ láti ìgbà tí kábíyèsí Ọba Owólabí Ọlákùlẹ́hìn ti wàjà. Kódà kété tí bàbá rèwàlẹ̀ àṣà ni àwọn èèyàn ti ń fi tìlù tìfọn yẹ Olóyè Rashidi Ládọjà sí, torí pé wọ́n mọ̀ pé àwọn gangan ní ipò Olùbàdàn tilẹ̀ Ìbàdàn kàn. Ṣùgbọ́n ṣá, àdúrà ọ̀gọ̀ọ̀rọ̀ èèyàn àti gbogbo èèyàn pátá nílẹ̀ Yorùbá ni wípé kí bàbá pẹ́ lórí ìtẹ́, kí wọ́n fọwọ́ páwú, kí wọ́n ferìgì jobì, kẹ́mìí wọn gùn kó gùn ju tàwọn àtẹ̀yìnwá lọ, kí wọ́n pẹ́ lórí oyè náà, kí ìlú sì tùbà kó tùṣẹ. Ẹ láǹfààní láti fi èrò àtojú ìwòye yín ṣọwọ́ lórí ìròyìn yìí. Olúwarẹ̀mílẹ́kùn Elégbèdé ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Yorùbá Gidi.
Bàbá Aládò, ọmọ àgbáhùn lálá tí ń pàṣẹ ògùn warawara. Bíná bá rómi, àgbàgbé ilé tó fẹ́ jó. Bẹ́ẹ̀ tó bá rómi, àgbàgbé ariwo tó fẹ́ pa. Bí ṣòro bá fojú kan bàbá Aládò, gbogbo gànàgànà ara àṣòro á sì balẹ̀ pẹ̀sẹ̀. Bí ìgbà ògùn náà bá bọ́ sómi tó dákẹ́jẹ́, kí ni ìṣòro tó sọra ẹ̀ di ọ̀rẹ́ ìmùlẹ̀ sí Ọlọ́run? Àìsàn wo ló ń ṣe ọ tó ń lọ tó ń bọ̀ tó ní dandan lá ọ̀run oṣù ní àparò kú sí? Bàbá Aládò fúnra ẹ̀, ẹkùn ọkọ̀ òkè, ògbóǹtarìgì nínú ká fi ewé àti egbò tú ọ̀pọ̀lọpọ̀ sílẹ̀. Bàbá Aládò fúnra ẹ̀ ó ti dé láti abúlé Aládò, ìlú olórílẹ̀ méje ní ìlú Ìbàrìbà.
Ó ṣe pàtàkì kó o tètè kàn sí Bàbá Aládò. Wọ́n bá yín fojú inú fojú àgbà wo tí ń yọ yín lẹ́nu lágọ̀ọ́ ara pẹ̀lú àwọn irinṣẹ́ ìgbàlódé. Ẹ má sì gbàgbé àwọn egbòogi wa tó gbàṣẹ gbòǹtẹ̀ ìjọba, Lego herbal mixture àti Osconto capsule, èyí tẹ̀ ń rírà láwọn fámásì káàkiri. Ẹ máa pe Bàbá Aládò 08028121088.
100,000 subscribers, ẹ ṣé mi o, ẹ̀yin family wa lórí YouTube, ẹ ṣé o. Appreciation. Yeah, man.
Bí irúgbìn ṣe ń dàgbà, Ọlọ́run ní ẹ jẹ́ kí daddy mummy, ẹ ṣeun tẹ́yìn ń bomi rin.
Ẹ̀yin fans mi, ẹ ṣé o.
Yorùbá Gidi ń dàgbà o, Ọlọ́run ní ẹ jẹ́ kí ọgbọ́n rí wa kọ́, Ọlọ́run mà ló ń dún.
Mo dúpẹ́, ṣeun ṣeun o.
Brothers, sisters, ẹ ṣeun, daddy and mummy, ẹ ṣeun, ẹ̀yin onígbọ̀wọ́ wa, ẹ̀yin lẹ ń bomirin wá. 100K subscribers, thank you, ẹ ṣeun.
Lórí YouTube.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa mọ̀mọ́ mọ́re, àwa mọ̀mọ́ mọ́re, àwa mọ̀mọ́ mọ́re o.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Ẹ̀yin ṣàlẹ̀ rí wa wò, tẹ́ ń like, ẹ tún comment, ẹ ṣe tẹ́ ń bá wa pín ká.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Láti 2022 tá ti ń bá bọ̀ ó, tọpẹ́tọpẹ́.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Ẹ̀yin ṣàlìyàn wa, àwa náà ní tiyín.
100,000.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Àwa mọ̀mọ́ mọ́re, àwa mọ̀mọ́ mọ́re o.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Àwa màmá mọ́re, àwa màmá mọ́re.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Igi kan ò lè dágbó ṣe láyé, igi kan ò lè dágbó ṣe rárá.
Never. Ibo.
Bá ò bá rẹ́ni fẹ̀yìntì, bí ọ̀lẹ làárí, ènìyàn láṣọ tiwa tọ́lọ́run ló fún wa.
Ènìyàn boni lára jaṣọ lọ.
Yorùbá Gidi TV ń dúpẹ́.
Ẹ ṣé gan.
Thank you.
Ẹ ṣé púpọ̀ o.
Ẹ ṣé gan.
Gbogbo.
Thousand subscriber o.
Ẹ ṣé gan.
Ẹ̀yin lẹ gbé wá débẹ̀.
Ẹ ṣé gan. Ẹ ṣé gan.
Ẹ̀yin olùfẹ́ wa kárí ayé o.
Ẹ ṣé gan.
Ẹ̀yin lẹ gbé wá débẹ̀.
Ẹ ṣé gan.
Ibi adé lónìí ẹ̀yin ni.
Ẹ ṣé gan.
Ẹ ṣé ẹ̀yin onígbọ̀wọ́ wa.
Ẹ ṣé gan.
Ẹ̀yin supporters àdúpẹ́dúpẹ́.
Ẹ ṣé gan.
Gbogbo family.
Ẹ ṣé gan.
Ẹ ṣé ẹ̀yin onígbọ̀wọ́ wa.
Ẹ ṣé gan.
Ah, Yorùbá Gidi ń dúpẹ́ sẹ́.
Ẹ ṣé gan.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà. Ibẹ̀ lẹ́wà yìí, máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi